Lóòótọ́ Buhari kò mú èròǹgbà rẹ̀ ṣẹ tán, ìjọba rẹ̀ dára ju ti Ààrẹ Tinubu lọ - Amaechi. Mínísítà ètò ìrìnnà lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Rotimi Amaechi ti ní lóòótọ́ ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí fún ọdún 8 kò mú èròǹgbà rẹ̀ ṣẹ tán lásìkò tó fi wà nípò pàtàkì náà, ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ síbẹ̀ ìṣàkóso ìjọba rẹ̀ dára ju ti Ààrẹ Tinubu lọ dáadáa. Rotimi Amaechi tóun náà ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò tẹlifíṣàn Channels nílùú Àbújá lọ́jọ́bọ̀ Thursday ọjọ́ 3 oṣù kejì ọdún yìí. Rotimi Amaechi ní bẹ́ẹ̀ bá láǹfààní láti béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ Buhari, á sọ fún yín pé lóòótọ́ lòun kò ṣe gbogbo èròǹgbà òun tán lásìkò tóun fi wà nípò àṣẹ orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ìjọba Buhari dáa gidi ju ti Ààrẹ Tinubu lọ. Kò sọ́nà tá a lè gbà wò ó nípa ètò ọrọ̀ ajé, ìjọba Buhari dára ju ti Tinubu lọ. Nípa ti ètò ààbò, ìjọba Buhari dáa ju ti Ààrẹ Tinubu lọ. Nípa ti ètò ìdàgbàsókè gbogbo, ìjọba Buhari dáa ju ti Ààrẹ Tinubu lọ. Kò sóhun tẹ́ ẹ lè fi wé ti ìjọba Buhari nínú ìjọba Ààrẹ Tinubu lásìkò yìí. Nípa ti ètò ààbò, Buhari gbajúmọ̀ dáadáa. Èmi pàápàá mọ ohun tá a gbé ṣe nípa ètò ìrìnnà lásìkò náà. Èmi ni mo wà nídìí àjọ elétò ìdìbò INEC lásìkò náà. Ṣùgbọ́n lásìkò ìjọba Ààrẹ Tinubu, gbogbo nǹkan ni kò lọ déédé mọ́. Àwọn aráàlú kò láǹfààní láti fi orúkọ ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀. Àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ló ń pàṣẹ fáwọn òṣìṣẹ́ tó wà nínú àjọ elétò ìdìbò INEC ilẹ̀ yìí báyìí. Amaechi ní àwọn ohun tí mò ń sọ nípa ìjọba Ààrẹ Tinubu yìí kì í ṣe wípé mò ń lara rẹ̀. Àwọn ohun tí kò dáa tó ń ṣẹlẹ̀ nínú ìjọba rẹ̀ ni mò ń sọ. Bó bá ṣe dáadáa, èmi lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ gbóríyìn fún un. Ojúgbà mi tì fún Ààrẹ Tinubu wípé ó ń ṣiṣọ́ lójú ojú ọ̀nà márosẹ̀ tí kò ju kìlómítà 16 lọ. Àwọn ohun tó jẹ́ wípé àwọn alága káńsù ló yẹ kó máa ṣe èyí. Bákan náà ló bẹnu àtẹ́lu ìṣàkóso ìjọba Ààrẹ Tinubu wípé ìjọba rẹ̀ kò dáa rárá nítorí pé ojoojúmọ́ làwọn ará ìlú ń kígbe ebi.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.